Ají ṣe bí Ọ̀yọ́ là á rí, Ọ̀yọ́ ò ní ṣe bí baba ẹnì kọ̀ọ̀kan.
Olódùmarè ọba ń bọ̀.
Àti iléeṣẹ́ tí ó fún àwọn epo ní nǹkan fún ti ọdún Ajíṣebí Ọ̀yọ́, iléeṣẹ́ náà ò ní bàjẹ́ o.
December breeze don dey blow, the fourth bell don dey ring.
Wá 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 kọ́ mọ́ mọ́kọ́ wà láti jọ ìlú lókè la.
Orphanage gate dey open, widow hand dey shake. Old papa lean for wall, make we no.
Gbogbo àwọn alátìlẹyìn wa mi.
Bàbá wa tó máa bá wa ṣe ètò ní ọdọọdún, wọ́n ní ká kí àti màmí láti USA. Bákan náà, bàbá wa Ṣẹ́gun.
Still one rapper fit make them stronger.
Àkàndá ni wá. Gbogbo tọ̀dọ̀ bàbá wo àwọn bàbá àtàwọn ìyá tí wọ́n dá sí kinní yìí, a dúpẹ́ fún wọn o, Ọlọ́run ní.
Kí pé ẹ tí ẹ fojú pa wá rẹ́ pé kí làwọn ẹni yìí já mọ́ látòrí máa dẹ́sẹ̀ ọdún yìí kò ní jáse mọ́ fún yín lágbára lọ́wọ́ Ọlọ́run. Ọdún títúbọ̀ náà á tòjọ́ ṣe nírọ̀rùn ni bí ẹ ṣe fún wa jíjẹ tẹ̀ fún wa mímu kọ Jésù jẹ́ Jésù sí àmọ́ pátá àwọn tó fojoojúmọ́ rí oore ọ̀fẹ́, àwọn tó fi gbà, àwọn tó jòsì rí tó jòsì ní tìláíláí, àwọn tó pẹ́ tó.
GT Bank for
Gbogbo ilé o, a kú ọdún wọn, Alhaji Abubakar Akanwo.
Kò ní rẹ̀ yín, ẹ wá ní ṣubú ara.
Akí Ọlọ́run ẹ̀ka sàn lórúkọ Ọlọ́run ọba tó so gbélé ayé ró náà ni akí yín gbègbègbèjọ. Ọlọ́run ní jẹ́ kó bàjẹ́. Lọ́dọọdún ni la máa ń ṣe ètò yìí nílé ìkànnì Ajíṣebí Ọ̀yọ́ rédíò. Ọdún àkọ́kọ́ ti lọ, ọdún kejì, ọdún kẹta, ọdún kẹrin lílé. Ìgbàgbọ́ tiwa ni pé lọ́dún tí ń bọ̀, a nífẹ̀ẹ́ nìkan kan ṣàwátì. Lórúkọ aláṣẹ àti olùdásílẹ̀ ìkànnì Ajíṣebí Ọ̀yọ́, olóyè ọmọọba Adéyínká Ọlásùnkànmí káṣàmọ̀ṣe dáadáa. Àwọn èèyàn tí a fi pèsè ta fún pé tó ẹ ràn wá lọ́wọ́, a fẹ́ ṣe kóríyá fún àwọn èèyàn wa, opó lọ́kùnrin, opó lóbìnrin. Lórúkọ àwọn bàbá bàbá tí wọ́n ṣe ìpín fún wa, láti rí màámi láti USA táwọn náà bá wa dá sí, bàbá Ṣẹ́gun Olúbádé wá láti USA, ẹni Ọlọ́run mọ̀ tó ní kí a fi ìtàgé borúkọ òun láti USA, Alhaji Abubakar Kan Amusa, àwọn náà bá wa dá sí láti Chairman NNPC Ògbómọ̀ṣọ́, Ìlọrin Express Road. Bákan náà, màámi láti UK táwọn náà ká fi ìtàgé borúkọ wọn, Queen Maria Stephen láti àwọn náà bá wa dá sí, Adéṣẹwà ok Adépọ̀jù láti USA, àwọn tí wọ́n ṣàánú wa lórí nǹkan yìí ni. So ó tún wù wá bí kó pọ̀ jù báyìí lọ, ṣùgbọ́n tó wá rí i pé àsìkò tí kò wá pápá mọ́ra. Lágbára lọ́wọ́ Ọlọ́run, àwọn èèyàn tó ṣe lè àánú Ọlọ́run, orí ọ̀fẹ́ ọ̀pọ̀lọpọ̀ tí èèyàn fi máa ń pọ̀ sí, Ọlọ́run á bá wa fi fún wọn. A kàn fẹ́ kí ẹnìkan bá wa ṣàdúrà fún wọn ní ṣókí. A fẹ́ kí ẹnìkan bá wa ṣàdúrà fún wọn ní ṣókí.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún gbogbo ọkàn tó dìde ìrànlọ́wọ́ fún wa gẹ́gẹ́ bí opó. Mo sì gbàdúrà pé lórúkọ Jésù, àwọn náà ò ní dopó ọ̀sán gan. Mo gbàdúrà pé iléeṣẹ́ Ajíṣebí Ọ̀yọ́ rédíò kò ní wálẹ̀ lórúkọ Jésù. A gbàdúrà pé ẹ̀yin tẹ́ ẹ ṣe tọdún ní, àtẹ̀yin tí wọ́n ránṣẹ́, àti gbogbo àwọn tó wà lókèèrè réré, bólúwa tí ń bẹ tẹ́mi rẹ̀ ń bẹ láàyè, pẹ̀lú ògo Ọlọ́run, wàhálà ìdààmú ò ní jẹ́ pin yín. Àmọ́ rírì tẹ́ ẹ ṣe fún wa lọ́dọọdún o, àmọ́ rírì rẹ o, àmọ́ rírì rẹ o. Orí ọ̀fẹ́ Ọlọ́run yóò tó fún yín o. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ẹ ṣé, a dúpẹ́ o. Gbogbo àwọn tó wà lókèèrè réré, lórúkọ Jésù, wọn ò ní já wálẹ̀ o. Òkè òkè lọ, Bíbélì sọ pé òkè lọ́wọ́ afúnni gbé. Lórúkọ Jésù, òkè lọ́wọ́ wọn mọ̀ gbé o. A sì ráàánú Ọlọ́run gbà o. A dúpẹ́ púpọ̀, àmọ́ lóore o. Ẹ ṣeun sà, ẹ ṣeun máa o, ẹ ṣeun gbogbo ẹ̀yin òṣìṣẹ́ bẹ̀ náà. Lórúkọ Jésù, ẹ̀ nígbà wíyẹ ìdádúró lójijì o. Ẹ ṣé, a dúpẹ́ sá o, a dúpẹ́ máa o, ẹ ṣeun.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ káàsán gbogbo ilé o, a kú ọdún o, ọ̀pọ̀ ọdún ni a máa ṣe o. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ìkànnì Ajíṣebí Ọ̀yọ́ náà ni ẹ tún rí ní àdúgbò yín yìí. Àwa náà ni, ẹ̀yin náà sì tún ni. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run tó ń tọ́jú gbogbo wa, àní dààmú, àní jẹ̀bàjẹ́. Gẹ́gẹ́ bí ìṣe wa lọ́dọọdún fún àsìkò ọdún báyìí, ìkànnì Ajíṣebí Ọ̀yọ́ Foundation a tún mú ẹ̀bùn kékeré ìtọ́ yìí wá lórúkọ àwọn tí wọ́n ń tì wá lẹ́yìn nílé iṣẹ́ yìí. Apára wa ò ká, ṣùgbọ́n àwọn tọ́lọ́run ń lò Tó fi ń jẹ́ ká máa rí ṣe. Àwọn orúkọ àwọn náà ni mo fẹ́ dárú fún wa yìí. Tí n bá ti ń dá, ẹ máa gbàdúrà fún wa láti inú ọkàn yín. Màámi from USA, ó bá wa dá sí, wọ́n fún wa ní owó láti fi ṣètò nǹkan tá a fẹ́ fún yín lénìí. Bàbá mi Ṣẹ́gun Olúbádéwá, àwọn náà fi nǹkan tó lóòrìn ránṣẹ́ sí wa, òun la fi pèsè oúnjẹ tá a gbé wá fún yín lọ́sàn-án yìí. Ẹni tí Ọlọ́run mọ̀, wọ́n ní ká mọ̀ dárúkọ àwọn, ṣùgbọ́n ẹ sọ fọ́lọ́run pé Ọlọ́run, ẹni tó mọ̀ ń pèsè fún, kò gbọ́dọ̀ máa ní, kò gbọ́dọ̀ tọrọ jẹ, ó ti ní kò ní mọ̀, kò gbọ́dọ̀ jẹ́ tiwọn. Alhaji Abubakar Akanwo Amusa, chairman NNPC Ògbómọ̀ṣọ́ ànílọrin, àwọn náà wà lára àwọn tí wọ́n fún wa ní ẹ̀bùn láti fi fún wa lóúnjẹ lọ́sàn-án yìí. Màámi láti UK, Queen Mariam Simpkins Adéṣẹwà Adépọ̀jù láti US, àwọn náà wọ́n wà lára àwọn tó ní ká fún wa ní oúnjẹ lọ́sàn-án yìí àti owó àtẹ̀bùn owó tẹ́ fi ra ta, tẹ́ fi ṣe oúnjẹ yẹn. Àmì o.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ìkànnì Ajíṣebí Ọ̀yọ́ kí yín o, ẹ kú iṣẹ́ o. Gẹ́gẹ́ bí ìṣe yín, kò ní sú yín gbà kankan, kò ní rẹ̀ yín, ẹ wá ní ṣubú ara, ẹ ní ṣubú ẹ̀mí lọ́lá mọ́ṣáláà ọlákùátá ilá abilá alílẹ̀zìn tọ́. A dúpẹ́ lọ́wọ́ yín gidigidi gan. Ìyá wa, a dúpẹ́ lọ́wọ́ yín. Gbogbo àwọn tí wọ́n fún wa lóúnjẹ, àgbàdúrà fún wọn lágbára Ọlọ́run, iwájú iwájú wọn mọ̀ lọ, wọn ò ní wálẹ̀ lọ́lá mọ́ṣáláà lákùátá ilá abilá alílẹ̀zìn. Ẹ ṣé o, a dúpẹ́ o, ẹ ṣé o. Ó yá o, mo ìfọ́n fèmí náà. Ìyá ọmọ yìí tó lọ kírun ẹ̀ lọ́ba ń pè wá mọ́sálásí. Alihamudulilayi, ẹ ṣe àdúpẹ́ o, Ajíṣebí Ọ̀yọ́.
Ẹ káàsán, a kí yín lórúkọ Olódùmarè. Àwọn bàbá wa tó máa ń bá wa ṣe ìpín ní ọdọọdún, wọ́n ní ká kí yín pé a kú ọdún o. Wọ́n ní àwọn ọmọ rírì yín gan, wọ́n ní kódà ẹ máa ń ró kìkìkì lọ́kàn àwọn. Lórúkọ àwọn bàbá bàbá, àwọn màmá màmá tó bá dá sí ètò ní ọdún yìí, ìyẹn bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ mọ́mí àti mọ́mí láti USA. Bákan náà, bàbá wa Ṣẹ́gun Olúbádéwá láti USA, màmá ẹni Ọlọ́run mọ̀ sani ká má dárúkọ àwọn náà. Alhaji Abubakar Akanwa Musa, ṣẹ́jẹ́ chairman NNPC Ògbómọ̀ṣọ́ Ìlọrin Express Road. Bákan náà, màmí láti UK. Bákan náà, Queen Mariam, àwọn náà wọ́n bá dá Sinkins láti Adéṣẹwà Adépọ̀jù láti, àwọn náà bá wa dá sí i. So wọ́n ní ká kí yín o, wọ́n lójú òní tì yín.
Gbogbo àwọn ìyá wa, bàbá wa tẹ́ kálẹ̀ yìí, wọ́n wá ṣé rí gbogbo àwọn tí wọ́n jókòó yìí lẹ́yìn gbọ́, gbogbo àwọn tí wọ́n jókòó yìí, gbogbo àwọn tí wọ́n jókòó yìí, etí gbogbo wọn lórúkọ wọn fi wà nínú àwọn tó lórúkọ wọn wà ń bẹ̀, wọn sí àwọn ìjókòó sí ní ìjókòó yìí. Tó tẹ́ wọ́n ti ké fún àwọn tó kọ wọn ò sí ẹni tí wọ́n ti ké kalẹ̀. Bẹ́ẹ̀ni, kò sí wàhálà kankan.
Ẹ̀rí máa ń ṣètò kan lọ́wọ́ kó kọ́mọ wáyé fún ẹnìkan ju méjì. Tọ́ àkàndá ni wá, àìsàn ni àgbépamọ́ o, ẹni àgbéhàn ni wá. A dúpẹ́ fọ́lọ́run, a sì dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn donors, ìyẹn àwọn tí wọ́n ṣètò oúnjẹ yìí fún wa. Sọ́nìdí kí n ka ọkọ̀ lára ọ̀kan bẹ́ẹ̀ àbí mọ́sá dúpẹ́ lọ. Látọ̀dọ̀ bàbá wa Olúbádé wá lórí gbogbo àwọn bàbá àtàwọn ìyá tí wọ́n dá sí kinní yìí, a dúpẹ́ fún wọn o. Ọlọ́run ní jẹ́ ó tán lọ́wọ́ wọn o, Ọlọ́run ní jẹ́ ó tán di wọn o. Wọ́n rìnà rí wa ni wọ́n fi náwó eléyìí sí wa. Lágbára Ọlọ́run, àwọn tán ṣe tọdún náà wọ́n ṣe tẹ̀mí. Ọlọ́run àwọn ò ní parun lágbára lọ́wọ́ ọlọ́bi tí wọ́n ti ń rówó tán fi ń ṣe lé. Ọlọ́run ní jẹ́ kó dí, tí ó bá dí, Ọlọ́run ní jẹ́ ó fún. Gbogbo mùsíbà tí ń lọ lọ́tún, tí ń lọ lósì, Ọlọ́run ní jẹ́ ó kàn wọ́n. Kò ní kọ́ ọmọ wọn, kò ní kàn ìyàwó, kò ní kọ́kọ́. Ẹ̀yin tẹ́ ń bẹ́ díẹ̀ náà tẹ́ ń ṣètò ẹ̀, Àìṣe bí Ọ̀yọ́ rédíò àtàwọn ìgbìmọ̀ tẹ́jọ wá, tẹ́jọ gbé kínní wá fún wa, lágbára Ọlọ́run, àánú Ọlọ́run yóò lé ẹnì kọ̀ọ̀kan yín náà bá. Ọlá la haula wala quwwata illa billahi al-aliyyil azim. Ẹ ṣé, àdúpẹ́ o.
A ṣe tún ṣe yẹn náà pẹ̀lú 20,000 báyẹn.
Bẹ́ẹ̀ ṣe wí ló máa rí. Ee, bẹ́ẹ̀ ṣe wí ló máa rí.
Èyí ẹ̀wí yẹn àrò àrò mọ́ bẹ́ẹ̀ ṣe wí ló máa. A dúpẹ́ lọ́dọ̀ yín, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, torí yí pé ẹ̀ tí ẹ̀ fojú pa wá rẹ́ pé kí làwọn ẹni yìí já mọ́. Látòrí Madam Mariam, a dúpẹ́ lọ́wọ́ yín o. Iná ò ní tánwó yín, ọkọ̀ ọba àdàbà kò ní ṣá yín lẹ́sẹ̀. Ọdún yìí kò ní jáse mọ́ fún yín lágbára lọ́wọ́ Ọlọ́run. Ọdún títún bọ̀ náà àtòjọ ṣe nírọ̀rùn ni. Bí ẹ ṣe fún wa jíjẹ tẹ́ fún wa mímu, ọba Ọlọ́run kò ní kọkọ yín mọ́ ní fàṣì. Gbogbo àwọn tí ẹ sì ń ránṣẹ́ ni wọ́n ń jíṣẹ́ fún wa, torí wọn ò dá lọ́nà. Agbára lọ́wọ́ Ọlọ́run ò ní dá wọn náà lọ́nà o. Lágbára lọ́wọ́ Ọlọ́run ò ní dẹ́yìn náà lọ́nà o. Ọmọ tí náà mọ̀ ráàánú gbà, ẹ̀yin náà mọ̀ ráàánú gbà. Gbogbo ibi tí ẹ bá wà tí ń ṣiṣẹ́, lágbára lọ́wọ́ Ọlọ́run, ẹ máa ṣàṣeyọrí ayọ̀. Ẹ sì fi ọwọ́ yín gba ẹ̀tọ́ yín, ẹni ẹlẹ́ni ò ní jẹsẹ̀ yín o. Bẹ́ẹ̀ ṣe ń rántí wa dáadáa yìí, lágbára Ọlọ́run ò ní gbàgbé ẹ̀yin náà nínú gbogbo rere, nínú àánú Ọlọ́run ò ní gbàgbé ẹ̀yin náà. Ọlá títóbi àlùkùránì, ọlá mọ́ṣá ọlá ọlá kòwátà iná àbílẹ̀ ìrí ìlẹ́sìn, ọlá lórúkọ Jésù, lórúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù bò wá. Àwa tọ́pẹ́ tọ́ sí àmọ́ra wa, àwa tọ́pẹ́ tọ́ sí àmọ́ra wa o, àwa tó fojoojúmọ́ rí oore ọ̀fẹ́, àwa tó fi gbàgbọ́ rí àánú gbà o, àwa tó jòsì rí tó jòsì ní tìláyà, àwa tọ́pẹ́ tọ́ sí àmọ́ra. Adúpẹ́.
Fáfàní àwọn tí wọ́n mọ̀ tó fọ́nrán ìwò tóra àti wá bí rí tẹ́lẹ̀ láìpẹ́ yìí, láàrin bíi 40 minutes, bí 40 ìṣẹ́jú sẹ́yìn láti wá bí tẹ́lẹ̀. So ẹjọ́ torí jọ́mi tá a bá ti fìpè síta, ìyẹn 20 la béèrè fún tẹ́lẹ̀, 12 la ti fi sílẹ̀ nínú nǹkan 20. Lórúkọ àwọn bàbá bàbá tí wọ́n ṣe ilé ìfún wa, ọdún kìíní ti lọ, ọdún kejì ti lọ, ọdún kẹta ti lọ, ọdún kẹrin lélẹ̀. Ìgbàgbọ́ wa ni pé lọ́dún tí mo wà nífẹ̀ẹ́ ní kankan sàwátì, nífẹ̀ẹ́ ní kankan sàwátì, nídẹ̀ẹ́ni àkọlẹ̀bù. Àwọn bàbá bàbá yìí tí wọ́n ń ṣe yìí, wọ́n mọ rírì gan. Ẹ dákun, ẹ mọ̀ bá fi tinútinú ìṣàdúrà fún wọn fún yín ní nǹkan yìí. Ètò káwọn náà kí wọ́n máa ní o, kí wọ́n mọ̀ fi ra dáadáa lùgbà, kí wọ́n mọ̀ fi rédèrèdè lùgbà, kí àánú Ọlọ́run mọ̀ fi àwọn náà sílẹ̀. Ẹ máa bá fi tinútinú yín ṣàdúrà fún wọn pé kí Ọlọ́run kó jẹ́ kí ọdún yabo. Àdúpẹ́.
A kò yí ọmọ Nàìjíríà tó láǹfààní láti máa wò ní gbọ́ mi. Ilé ìjọsìn ìjọ ilé ìjọsìn àbáláyé ní a wà yìí ní ilé Ifá ní Àjàláwùrú nílùú Ọ̀yọ́, níbi tí a ti ń pín nǹkan ọdún orímọ́tàlú fún àwọn opó àti àwọn tí ó kù díẹ̀ káàtó fún láwùjọ wa. Lórúkọ àwọn bàbá bàbá tí wọ́n bá dá sí bá ti máa ń ṣe ọdún gbà pé a ti ṣe ọdún kìíní, ọdún kejì, ọdún kẹta sí ọdún kẹrin rí. Àdúrà wa ni pé ní ọdún kẹrin, ọdún karùn-ún tí ń bọ̀, àtẹ̀yìn tẹ̀ ń wò àtẹ̀sí gbọ́ wa láṣẹ Elédùmarè, àjọ kojú ṣe lẹ́yìn tẹ́ ẹ bá wa dá sí, tẹ́ ẹ fún alówó tàbí ará ìfì àgbà aládùn àfún yín pé ẹ ní fúlá dáadáa lùgbà, ẹ ní fúlá dáadáa lùgbà, ẹ ní rúkọ ọmọ, ẹ ní rúkọ aya, ojú òsì ní ti ilé ìjọsìn Ifá, ilé Ifá, ilé ìjọsìn àbáláyé iná ni àwà yìí. Gbogbo èèyàn tó láǹfààní láti máa wò mí gbọ́ mi, oníbàjẹ́ fún yín o láṣẹ Elédùmarè, yóò máa dá sí ni o. Ẹ ṣé o. Orúkọ mi ò yípadà, èmi nìkan kọ́ mo sì wá bí ọ̀gá wa Adéyínká láti kàn nípa ẹ̀mọ́ bí àwọn oníwà ń bí, bákan náà Ayọ̀mídé wà ń bí, bákan náà Lárí Yusuf níbí. Orúkọ mi ò yípadà, wúlò abílẹ̀ orúkọ tí mò ń jẹ́ Ọláìwọlá lórúkọ wa mi bí ìjà rẹ̀ nípa ọ̀dọ̀ MC Mọ́nìrì. Ẹ kú ìkàlẹ̀, ẹ ṣé.
Tí a bá gba pé ní ọdún tó kọjá, àwọn náà la wá sí yípa yìí láti wá sí irú àwọn ètò báyìí. Àwa dúpẹ́ pé ẹnikẹ́ni ọ̀yàn kò tó lọ́gbà tó sọ pé ẹ̀ẹ́dọ́ ọdún lè wá tó lé sí ju ti àmọ́dún lọ. Ẹ jẹ́ kí a sọ pé yóò máa tẹ̀síwájú o. Nítorí ìjọba àsìkò pẹ̀lú pé ìjọsìn lọ lọ́wọ́, ọ̀nà tí tó pọ̀ tí wọ́n tún lọ. Àwọn láǹfààní àti máa pe àwọn okú lọ́pọ̀ àwọn tó ẹni tí ẹni bá jẹ́ okú tó bá bẹ nínú ìjọ àti bá bẹ̀ wá pẹ̀lú ìgbàlejò wa. Ẹ dákun, pẹ̀lú àṣẹ àwọn adarí ìjọba ní láti mú jáde láti máa fún ẹni náà mú lọ́pọ̀ wọn. Ẹ dákun.
Yes sir, àwọn kan bẹ tí àmúkọ wọn tó fi di pé bẹ́ẹ̀ kan la pè àbọ̀n kan la pè.
Ọyá màmá wa, ẹ máa bọ̀ wá. Lẹ́yìn ìgbà tó fún wọn yìí, wọ́n ti tó fún wa ní àwọn owó kéékèèké kan sí. Ẹ ṣé àdúgbò o, ó dàbí owó ọdún. Ẹ ṣé o. Tí ó bá ti di ọjọ́ ajé, ẹ jẹ́ ká lọ sí ìkànnì Ajíṣebí Ọ̀yọ́. Bí ètò ìjọsìn ṣe wáyé ní pé ìwọ̀nba wọ́n ti ṣe àkásílẹ̀ rẹ̀, ó sì máa bí o bẹ́ẹ̀.
Ṣé kò sí máa tí wọ́n jáde mọ́? Ẹ máa gbé bọ̀, ẹ gbé wa. Àwọn ìyá kan bẹ́ẹ̀ ń bí báyìí tí ẹni wọn. Ẹ̀yin ìyá kan àwọn wá.
Ẹ ìyá ẹ mọ, ok, wọ́n ti wá, ok, àti wọn wọ náà ẹ wọ́n ti wá.
Ó dára. Ìdí ètò ti wà ní pé àwọn opó ni wọ́n ní ká fún, ṣùgbọ́n wọ́n ní àwọn tí a bá tún wò pé ó sì tún ṣe díẹ̀, a ó gbé ètò náà sí ọwọ́ àwọn aláṣẹ ìjọ, àwọn ọmọ báwọn ti sìn lókù yóò kò lọ́dún tiwa ìfò ìjẹ́ bọ́ bàjẹ́. Ẹ dákun.
Yóò bá ṣèṣúre fún wọn, ìṣúre wọ́n ní wọ́n ṣèṣúre náà ní bàbá wa, ok.
Ẹ á pè bàbá wọn lórí ẹ tó wọ́n lẹ́sìn sí wọ́n ní ẹ máìkì lọ wọ́n fi sí.
Máìkì, ẹ jókòó, wọ́n fi máìkì sí wọn. Ok, ah.
Eriwo yà, eriwo yà, ọmọ eriwo yà. Àti iléeṣẹ́ tí ó fún àwọn epo ní nǹkan fún ti ọdún tí Ajíṣebí Ọ̀yọ́, iléeṣẹ́ náà ò ní bàjẹ́ o. Iléeṣẹ́ yín kò ní jóná o. Iléeṣẹ́ yín yóò máa tẹ̀síwájú ni o. Iléeṣẹ́ yín kò ní padà sẹ́yìn o. Torí ẹni tí ó bá rántí ẹni tí ń bẹ láyé, tó bá rántí ẹni tó kú náà, bí a kí wọn kí wọn. Wọ́n ní àwọn àbàbà wa ní ẹni orí tí ọmọjú wọn ní ká kíkí èèyàn ní owó bíi tí a wà. Ọwọ́ pé ẹ̀dá àwọn èèyàn rí tí ẹlẹ́dàá ọmọ rántí ẹ̀yin náà o. Ẹlẹ́dàá ọmọ rántí iléeṣẹ́ yín. Àárọ̀ ọ̀run wọ́n sèpè lẹ́yìn tẹ̀yìn náà o. Àárọ̀ ọ̀run ò ní dá yín dọ́rọ̀ yín o. Iléeṣẹ́ yín yóò máa tẹ̀wájú náà ni o. Ẹ máa lẹ̀ ìwọ̀n òjò orí bẹ́ẹ̀ yóò sọ bẹ́ẹ̀ o. Ifá ní kífọ́ ọba ní ṣe pé Olódùmarè ọba ní ṣe. Ifá ní etí erin ní òdòdó péré lóko. Adébáfọ̀ Ọ̀rúnmìlà. Wọ́n ní bàbá ọmọ gan wọlé ọlọ́lá mọ́. Ẹbọ ń bàbá ọ̀yà wá sí. Ó sì gbẹ́bọ̀ ń bẹ̀rù bọ. Ó ní kò ní parẹ́ o. Bẹ́ẹ̀ ni ò ní pin. Ẹ̀yin ọ̀ràn bọ́lá bọ̀ ò lè parẹ́ láéláé. Ilé iṣẹ́ Ajíṣebí Ọ̀yọ́ kò ní parẹ́ láéláé o. Yóò máa tẹ̀wájú náà ni o. Yóò rí bẹ́ẹ̀, yóò ṣe bẹ́ẹ̀, ẹ̀là ìbọn rú ẹ̀là ìbọn ẹ̀là ìbọn ṣiṣẹ́.
Ajíṣebí Ọ̀yọ́ rédíò lábẹ́ ìṣàkóso Adéyínká Ọlásùnkànmí Kátàmọ́sí Dàda ajá lọ́yọ̀ kìsà gbogbo. Ètò yìí a máa ń ṣe ní ọdọọdún. Ọdún kìíní ti lọ, ọdún kejì ti lọ, ọdún kẹta ti lọ, ọdún kẹrin rèé. A lè dá ṣe lórúkọ àwọn bàbá bàbá tó bá wa dá sí UK ní USA ní ní ká fún yín ní ẹ̀bùn ọdún yìí pé kẹ́ ẹ má bínú. Wọ́n ní lágbára lọ́wọ́ Ọlọ́run, wọ́n ní ọdún ayọ̀ la ó ṣe. Àwa náà wá ń gbàládùn fún gbogbo àwọn bàbá bàbá tó ṣe nǹkan yìí pé lẹ́yìn pé wọ́n ṣe lé Ọlọ́run ní jẹ́ owó ráre. Ẹ ṣé, àdúpẹ́ o, ẹ ṣé, wọ́n mọ̀ bá a gbé fún yín, ẹ ṣé.
Everything of Milo, every na hope for the night.
Báyìí mẹ́fà ní
No give no time.
Ẹgbẹ́
One sachet pure water sef dey count. One God bless you from mama fit make your joy surmount. Fathers, mothers, pikin dem, everywhere you dey.
Mẹ́ta.
Send love come home, make December no break. Blessing in season
Ọ̀kan tó kú náà ni. Ẹ á padà máa padà bá.
Touch one life, heaven open door.
A kí yín lórúkọ Olódùmarè ọba tó sílé ayé ró láti ìkànnì Ajíṣebí Ọ̀yọ́ rédíò. Lọ́dọọdún la máa ń ṣe ètò yìí ní ìkànnì Ajíṣebí Ọ̀yọ́ rédíò. A ti ṣe alákọ̀ọ́kọ́, a ti ṣe ẹlẹ́ẹ̀kejì, a ti ṣe ẹlẹ́ẹ̀kẹta, ẹlẹ́ẹ̀kẹrin rèé. Àdúrà wa sí Ọlọ́run ni pé lọ́dún tí ń bọ̀ àníwẹ́ nìkankan tínú yín. A lè dá ṣe o. Lórúkọ àwọn bàbá bàbá, àwọn mọ̀mọ́ mọ̀mọ́ tí wọ́n wà nílùú ọba, lórúkọ màmí láti USA, lórúkọ bàbá wa Ṣẹ́gun Olúwabádéwá USA, lórúkọ ẹni Ọlọ́run mọ̀ tó ní ká má dárúkọ òun tá a fi ìtàgé borúkọ ẹ̀, lórúkọ Alhaji Abubakar Akànó Amusa ṣẹ́jẹ́ chairman NNPC Ògbómọ̀ṣọ́ Ìlọrin Express Road, lórúkọ màmí láti UK, àwọn náà ní ká má dárúkọ wọn, a fi ìtàgé borúkọ wọn, lórúkọ Queen Maria Sinkins Adéṣẹwà Adépọ̀jù láti USA, àwọn náà ní ká fi àwọn nǹkan yìí ká fi fún ẹ̀yin bàbá wa, ẹ̀yin mọ̀mọ́ wa, wípé lágbára lọ́wọ́ Ọlọ́run ọ̀pọ̀ ọdún la ó ṣe láyé. Àdúrà wa sí Ọlọ́run ni pé
Ẹ ní dẹni àkọlẹ̀bò, ẹ ní fi ọjọ́ ọlọ́jọ́ lọ. Ọlọ́run tó máa ń tọ́jú ẹ̀dá, wọ́n gbà ládùúgbà pé yóò tọ́jú yín. Ẹ bí wọ́n bá ti ń fún yín ní kíni, torí a mọ̀ pé aṣojú yín ò sọ̀rọ̀, tí wọ́n bá ti ń fún yín, ẹ máa bá fi ọkàn kan ṣàdúrà fún gbogbo àwọn bàbá bàbá ìpètò nígbà wọn ṣe lè tán kọ́lọ́ mọ́jì wọn ráre. Màmá, ẹ bá.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bó ṣe jẹ́ pé ojoojúmọ́ òun ni Ajíṣebí Ọ̀yọ́ náà máa ń rántí wa. Lórúkọ Jésù Kristi, iléeṣẹ́ náà máa tẹ̀síwájú. Lílọ bíbọ̀ yẹn ayọ̀ ni ó máa jẹ́. A gbàdúrà fún gbogbo àwọn tọ́lọ́run ń lò láti ìlú ọba àti ní ìlú Ọ̀yọ́ àtàgbègbè rẹ̀ náà lápapọ̀. A gbàdúrà pé lórúkọ Jésù Kristi, wọn ò ní rẹ̀yìn o. Iwájú iwájú òun lọ̀pẹ́ ibi tí wọ́n máa rí sí. Ẹbí ò ní pa àwọn náà. Ọlọ́run tó máa ń tán òǹgbẹ ni yóò tán òǹgbẹ tiwọn náà o. Wọn ò ní ṣìṣe o. A dúpẹ́ gan-an, a mọ̀ ọ́ lóore. Ẹ ṣe rántí wa fúnre yìí lórúkọ Jésù Kristi, ire ò ní wọ́n ẹ̀yin náà o. Lágbára Ọlọ́run, ọ̀nà ó là fún yín o. Ibi ò sì ní bá yín. Bí òòrùn 2025 ṣe ń wọ̀ lọ yìí, lórúkọ Jésù Kristi, ohun rere gbogbo tẹ́ ń gbọ́ Ọlọ́run gbọ́ fún, ẹ̀mí mímọ́ yọ̀ǹdẹ̀. Jésù ọba àwọn ọba yóò ṣe fún yín o. Àánú ó sì fọhùn fún yín. Jésù Olúwa wa.
Gẹ́gẹ́ ni yín. Àwọn náà wọ́n fi ṣiṣẹ́ ìlú ni, àwọn náà ṣiṣẹ́ ìlú ni.
Àmì o. Ókè owó yín.
Àwọn náà fi ṣiṣẹ́ ìlú ni.
Àmì o, àmì o, Àmì o.
Ní dààmú o. Dídùn lọ́sàn-án so ayé yín ọmọ so dídùn lórúkọ Jésù o. Lọ́lá Olúwa ẹ̀ní ráre o. Àánú tó tó yóò mọ fọ̀nfàyè yín o. Ẹ ṣé, adúpẹ́ wa kí yín o. Àmọ́dún yóò jù báyìí lọ lórúkọ Jésù. Jésù Olúwa wa.
Ẹ jẹ́ kí bàbá náà ṣàdúrà. Bàbá náà wọ́n máa ń ṣàdúrà fún wa lọ́dọọdún. Wọ́n ṣàdúrà fún wa lẹ́sìn náà. Ọ̀yá bàbá, ẹ ṣàdúrà fún wa.
Ẹ jẹ́ a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulilayi, wọ́n ní ajá dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alihamdulilayi, ọdún yìí ọdún ayọ̀ ló jẹ́ fún wa.
Àmín.
Bàálù ní jẹ́sẹ̀ nìkan.
Ẹ mú dáyọ̀. Ẹ máa sọ̀rọ̀ sí ẹ̀yà.
Ọdún yìí ọdún ayọ̀ ló jẹ́ fún wa.
Àmín o.
Ìbànújẹ́ jẹ́sẹ̀ kọ̀ọ̀kan nínú wa. Gbogbo wa ṣe yí lágbọ́ Ọlọ́run. Ààrẹ sílẹ̀ tẹ̀. À ń tọ́jú bójúkú. À ń dájọ́ gànjọ́. Ìgbésẹ̀ wo ní báráyé nú? Iṣẹ́ wo ní ìṣẹ́ máa lọ? Lágbára Ọlọ́run, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ẹ ṣé, ẹ kú ìnáwó wa o. Ọlọ́run tọ́jú ẹ̀yin náà o. Ẹ ní sílẹ̀ tẹ̀ o. Àwọn Ọlọ́run àtọ́lọ́ Ọlọ́run yóò wà pẹ̀lú ẹ̀yin náà o. Ẹ ṣeun. Alhamdulilayi rabbil alamin. Ọpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ẹ ṣeun.
Ẹ ṣé bàbá. Tọ́.
Fit make am heal. Ọlọ́run go add to your store. Ajisebi Oyo go love you forever. Till we hug for golden show. GT Bank account 7 for AGT. Send am quick quick. Join and we pick pick. Oyo gives back, love no go finish. Ẹ ṣé ṣé gan. God bless you as you give. Seasons go come, love lives.